Àwa dòde, àwa màmá dòde, igi gbogbo ló ń sọ̀rẹ́ àfòmọ́, àwa dòde. Abíọ́dún ló ń sọjọ́ bí lónìí o. Òjòjò ní sówó kó má lè nájà, kòkòkò làrọ̀ tá lé. Ọlọ́dún ló mọ̀dún ẹ̀ bọ́dún bá dé. Oyin mọ̀dún tiẹ̀ nínú afárá igi bójò lásẹ̀ mọ́ tiẹ̀ nínú apá. Pẹ́pẹ́pẹ́ lọ́mọ wù sàrọ̀ tiẹ̀ lágbẹ́ ẹ̀dẹ́. Àyíndé èèyàn oníkú sí Ọlọ́run ò nírẹ́jọ́. Ọmọ aráyé ò ní jalè ń ó pé wọ́n ni. Òpéjú sọdún yọ ọdún ayọ̀ ló sì máa ṣe. Ọdọọdún ni là ń sọ lógún lógún o. Ọdọọdún ni kàn so lọ́gbọ̀n lọ́gbọ̀n láyé. Bọ́dún bá kọdún, pèrègùn àmàwọ̀ tútù bọ̀ wálé ayé ni. Ẹ̀gbà onígbàdéwọ́ rẹ̀ dànù lọ́lá Ọlọ́run ọba mi. Orógbó ló ní kó gbó. Òbí ló ní kọ́ máa ráyé mọ́ ṣe bí ìyọ̀dà nù àtàrẹ ló ní káyé mọ́ òbíire gbogbo fẹ́ ọ rí. Lọ́jọ́ gbogbo nígbà gbogbo, ewu nígborí o. Ẹsẹ̀ nígbọ̀nà ìyàsọ̀ nígbà gbogbo ara. Ọkùnrin wà wó bí kẹ́kọ̀ọ́ bọ̀rọ̀ lẹ̀ nígbó. Kúkúrú ẹni ló yẹ ni bàbá kékeré o. Òkú ọdún òkú yẹ dùn. Àjíǹde ara ọmọ jẹ́ fún ọlọ́lá elédùn màrí ọba tó dá gbogbo wa. Ewu nígborí, ẹsẹ̀ nígbọ̀nà wo, aṣọ nígbà gbogbo ara. Bójú bá ṣe méjì wọn ríran kedere, bẹ́sẹ̀ bá ṣe méjì wọn rìnà, ìbàdí bá ṣe méjì wọn àjò ògo téńté lórí ẹni. Ọ̀rẹ́ mi kórí jẹ́ òpẹ́ láyé. Wọ́n tara ṣàṣà wá rèlé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ńlá ló mórí kì í tíyán jẹ́, gbẹ̀gìrì ló mórí kì í àmàlà. Ológun ara jẹ́ mọ́ tara ṣàṣà rèlé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni. Pẹ̀lẹ́ o, Ògbómọ̀ṣọ́ o, Ògbómọjúgùn gangan sá nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ògbómọ̀ṣọ́ ọmọ àfògbójà, ọmọ àfògbótẹ̀ lúdó. Ìlú tó ti ń jẹ kàkọ́ tó mú nǹkan yẹn gan ni. Ẹdẹnu ọkọ̀ ẹ̀sìn mi. Ògbómọ̀ṣọ́ o. Ilé ọmọ ajílálá ọ̀sọ́ nìyẹn, ọmọ ají fojoojúmọ́ dára bí egbin. Ìran bàbá rẹ̀ nísàlẹ̀ jẹ́jẹ́ jẹ́ bí ẹni tí ó láyà ńlé. Òkùnkùn láyà ńlé. Gbogbo ọmọ aya ló ti dọmẹrin tí. Ajá máa gbóníyín, ojú mi ò sẹ́yìn. Lọ́lá Ọlọ́run ọba gangan ni. Ìwọ́n tara ṣàṣà wá rẹ̀ dẹ̀dẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Àyìndé ìjì o. Ilé ọmọ ọkùn gbé bá wo. Ìjì àlùgbò o. Ọmọ ìjì àlùgbò tarán lóbi lọ́jà ọba ni. Tó kówó lóbi fẹlẹ́mi. Tẹlẹ́mi ń kawó tó lóbi ń sọ wo. Olóbi má sọmọ. Ibi tówó ti wá lówó lọ. Ìjì àlùgbò o. Ilé ọmọ onílé ọyẹ́ o. Ìjì méje mèsì ẹ gbọ́dọ̀ kẹyọ. Ìjì àlùgbò ọmọ ẹkùn tí gbé bá sọ̀rọ̀ ni. Ọmọ ẹkùn tí fi torítorí. Ilé ọmọ ẹkùn tí fi tìrùtìrù. Ìjì àlùgbò ọmọ ẹkùn náà dà wo. Ọmọ ẹkùn náà rè. Ẹni ó bá ti rọ ọmọ ẹkùn wo yóò ti mọ̀ bó ṣe rí. Ilé ọmọ Ògbómọ̀ tàtà o. Àyìndé èjì. Ilé ọmọ ají fẹ́ràn sànjẹ sàníyín nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ilé ọmọ bá díẹ̀ kú àtàlà lọ sí. Bàbá ńlá kú bàbá ta ní sunkún ẹyẹkẹyẹ nínú oko. Ilé ọmọ jákèkípa yòókù mọ́. Ojú rẹ ọmọ rọdùn. Ọ̀kọ̀là tí ọmọ yín ní ó gbowó là lọ́wọ́ ẹ̀yìn. Ọmọ abíjú onísọ̀bọ̀rọ̀ tí ó gbọ́dọ̀ palábẹ́ ló kọ. Iye kan lọ́hùn kù ń lẹ́fun o. Òrìṣà ọbákùn mi ló sùn máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ilé ọmọ òòṣà pópó o. Ilé ọmọ òòṣà ọlọ́mọ yọ̀yọ̀ òòṣà tó lówó tó lọ́mọ tó pọ̀ rẹpẹtẹ ni. Àyìndé ọmọ òòṣà ńlá ọ̀sẹ̀rẹ̀mọ̀gbò. Jẹ́ ń rí tèmi pé ìránṣẹ́ lọ́lá Ọlọ́run ọba. Ilé ọmọ olókòló ẹ̀gì tún nìyàn nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọ kẹ́kẹ́kẹ́ ńlá amúná o. Kábíyèsí olúgbèrè bàbá ọba. Wọ́n tara ṣàṣà wá relé àwọn yèyé tó bí ọlọ́mọ gangan ni. Ńlá ló mórí kì í tíyán jẹ́. Gbẹ̀gìrì ló mórí kì í àmàlà. Ológun àrà jẹ́ ń sáré relé àwọn yèyé tó bí ọlọ́mọ. Ìyá mi èjìrẹ́ o. Èyí là kí ẹ̀dùn gbálájá ti ń ṣeré orí igi. Ìsáyìn yòrò ọmọ ẹbẹ dí ilé mọ́kọ́. Màjẹ̀mọ́wọ́ òjì nìyí o. Bí gàmbá rí bá wọlé yeye yín. Wọ́n ní wọ́n mọ̀ rè é bóúnjẹ lọ ni. Ìsẹ́yìn yòrò òrò ọmọ ẹbẹ dí mọ́kọ́. Ọmọ rò tí dún yúnmúyúnmú. Ọmọ rò tí dún nàmúnàmú lórí àparun. Alákẹjọ bí nìyàn ọba ọmọ. Ìsàlẹ̀ ọ̀rọ̀ amádùn yùngbàyùngbà. Agbẹ́gbà àgbọ̀ Sokoto. Àgbọ̀ kẹ́mbẹ̀rì iyo. Àgbọ̀ wìrìwìrì. Àwọn gbóhùn tìlú mọ̀ kí n wí. Kásẹ̀gẹ̀gì ọ̀tẹ̀ ẹ̀múta sẹ́yìn kúrò ní. Tó bá jẹ́ sọ àtàtà tó dójú lọ́wọ́ o.
Ìsẹ́yìn ni ẹ kọrí sí, ibẹ̀ ni wọ́n gbé wùn gidi nínú aṣọ. Ogun òjàjàjà kọjá yín nílùú yeye tó bí ọlọ́mọ rí. Ẹ̀yin lọ́mọ dọ̀gbà tó lálẹ́ sẹ́yìn jà. Ọmọ òrùrù níwájú ológun gẹ́gẹ́ ni. Òkè mẹ́rin níbẹ̀ nílùú àwọn yeye tó bí ọlọ́mọ. Atamáfọn, ẹ̀yìn jùẹ́, olú òfì, ẹ̀bẹ̀dínlolú nínú àwọn òkè tí ń bẹ nílé àwọn yeye tó bí ọlọ́mọ gangan ni. Wọ́n tara ṣàṣà wá rẹ̀dí àwọn yèyé rẹ̀. Kú lódò òun ò gbórí o, kú lódò òun ò gbórí. Kú lódò òun ò gbórí o, kú lódò òun ò gbórí. Ọmọ méjì mi èjì rẹ o, kú lódò òun ò gbórí o. Pẹ̀lẹ́ ògógó sísùn lóṣù wọ́n ṣe bí kúkú ló kú. Òkú tí ó tà mọ́ lọ́mọ aráyé rù lọ́jà tí ó tà lọ́mọ aráyé daṣọ fún tí wọ́n ń pè lẹ́gùn nílé àwọn yeye tó bí ọlọ́mọ gangan ni. Ọmọ òkú ẹ̀kọ́ ìjàgudu aka, ọmọ egúngún méje, ọmọ ọ̀lẹ̀lẹ̀ mẹ́fà ni. Àrélùmẹ̀lọ́kọ́ ọmọ amógun ẹnu pani. Màmá bẹ́ mi lórí o, ọmọ ẹni fúnni lọ́mọ làálù pa. Èmi ò kí ń sànà rẹ, ta ló ní máa kí ọ dáadáa? Yèyé rẹ o, ìyá mi gangan ni. Èjìrẹ́ òyìnlá kí ló ní kí n máa gbóhùn kí ọ dáadáa. Olólùfẹ́ rẹ, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ, ajásẹ́ kíná. Wọ́n ní báwọn kí ọ ní gbèjègbè ìjọ. Rúkọ̀yà àbúrò mi àtàtà, ó ní kí n ṣe ọpẹ́ lẹ. Gbogbo wọn ní kí n mọ̀ ṣàdúrà fún ọ. Nurudeen Sọlá o, ó ní kí n kí ọ dáadáa. Wọ́n níwájú lọ́la erin lọ, iwájú lọ́la ẹ̀fọ́ ń re o. Wọ́n lò nídájí so nídájí ké. Wọ́n lò nírìnà pàdé wáríwárùn lójú ọ̀nà. Wọ́n ní kó gbó lọ péwú. Wọ́n ní kó dàgbà bí ẹni ọ̀rọ̀rọ̀ ni. Kó gbó bí àgbà kan gbọ̀n. Eléyìí tó gbó tán tó fọmọ́wú Sunday sọ̀rùn ni. Tóńdé tún wá jẹjẹjẹjẹ tó èdò kìíní. Abíọ́dún o, ọmọ Akíntọ́lá o, kórí jẹ́ o pẹ́ láyé.